Ẹ̀ka mọ ìwọ iṣẹ́ wọn. Ifá ọdún ìráyà mi rèé. Ọ̀rúnmìlà jànà ẹ̀yìn lóde ní ìgbórí àmọ̀ṣẹ́gun ọ̀dẹ́kùn. Olúwa mẹ́rin kìtì máa gbàlẹ́ àmì tutù ṣòro. Yóò jẹsẹ̀ bá mi. Arábojúmọ́ tí máa mọ́ wá kẹ́ẹ̀kẹ́ ẹyẹ òkun èrìmì dúdú ará àlẹ́dẹ́ ọ̀wọ̀ dùnkẹ́dùnkẹ́ òdùdù nítorí elémèrè kó má bàa fún afẹ́jẹ́ egúngún olùfẹ́ tí máa sánmọ́rẹ̀ wá papò òrìṣà akájé kò gbé ní tì kò lánìtì aláwòrò tí sàbá sábà orímọ̀ tí máa wẹ̀wù nẹ́nẹ́ ikú dúdú àtẹ̀wọ́ ọ̀rọ̀ ajé kó má kàn ó sàn kẹlẹ̀kú làgbóró ọkọ̀ igi ràdà ọmọ nírẹ́ ọmọ nírẹ́ ọmọ kèrègbè já nírẹ́ nírẹ́ ọmọ ṣakabẹ́ àbọ̀ ẹ̀yìn ìkànnà wọ́wọ́ jẹ́ kó họ́ra torí bá abẹ ní ṣe ará adé ẹ̀wì ará ìwọ́ràn là ará àtọmọgbọ̀n ní gbojúmọ́ ló fi mọ́ wá o. Afẹ́njẹ́ orúgbó olùfẹ́ tí máa ń sọ màrúwá pàkó ẹ̀ṣọ́ rẹ̀ jọ́ ọ̀rọ̀ wà ló wà wùwà ebi ló wà bàjẹ́. Chris Fakolade tó ń ti Gerardo wọ́n lè fọ́n mẹ́rànlá mẹ́múrú ifá wọ́n dẹ́wà wọ́n gbà wọ́n wọ́n gànràn wọ́n wá dídé pẹ̀pẹ́ níbẹ̀ ó pé ó jọ kútù wọn nára kóró ọ̀nà rún ìjọ kò bíjọ wọn káyọ̀ kò bá yọ̀ wọn wọ́n bẹ́ kó dé o wọ́n fà kó jáná o kútù wọn nára kóró ọ̀nà rún ọ̀run mi làyàn kéléde ní ìgbéra àmọ̀ṣẹ́gun ọ̀dẹ́kùn ìlú ẹ̀mẹ̀ kìtàn ìgbéra méjì tó sọ̀rọ̀ ìrẹ́tọ̀ yẹ̀kú kó gbé wọn kó fi gbé kó gbé wọn kó fọwọ́ gbé wọn kó fọmọ gbé wọn kó fi dédé kó gbé wọn. Ọ̀run mi làyàn kéléde ní ìgbéra àmọ̀ṣẹ́gun ọ̀dẹ́kùn olúbọ́ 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 ẹrọ̀bọ́ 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 kékeré ti fẹ́ ló sì sọ̀kalẹ̀ kó tó wá gbé ní ifá ọba sáré wá kó wá gbóhùn ẹni mi bó mẹ́lẹ́ kàwùsọ̀ ọlá ifá sáré wá kó wá gbóhùn ẹni mi bó mẹ́lẹ́ kó màwùsẹ̀ Ọ̀rúnmìlà sáré wá kó wá gbóhùn ẹnu mi arégege ṣe ká jẹ́rìgé akọ̀sùnmọ̀bà kì gbóhùn ọmọ ẹ̀kọ́ dúró abiyamọ kì jẹ́ kan ọmọ ẹ̀kọ́ mọ́mọ́ tara ẹ̀là kó rọ̀ wá tètè ẹ̀là kó rọ̀ wá torí Kristi lọ́kọ̀ lójú àmásàgbẹ̀ kó bẹ́lẹ́dà rẹ̀ nílé kóòtù náà kọ́ ọ̀nà rùn gbéra adé lọ́kọ̀ lójú àmásàgbẹ̀ bẹ́lẹ́dà rẹ̀ nílé kóòtù náà kọ́ ọ̀nà rùn. Agbẹ́yẹsẹ̀ yálé wa, agbẹ́yẹsẹ̀ yálé wa, agbẹ́yẹsẹ̀ yálé wa, òtítì àmìlúwò bóòjò, òtítì àmìlúwò bóòjò, yèyé àríkọkù mú ṣe lú o, yèyé àríkọkù mú ṣe lú. Agbọ́sẹ̀sẹ̀ yálé wa lórúkọ tá a pè fá, agbọ́sẹ̀sẹ̀ yálé wa lórúkọ tá a pè fá, òtítì àmìlúwò bóòjò làákùsọ̀ dàrà, yèyé àríkọkù mú ṣe lórúkọ tá a kọ́ wọn ya mi, ọlọ́fà ṣàkàṣìkì lórúkọ tá a kọ́ balùwàyè, ọdẹ mẹ́rin déjú kìrìsì káyẹ́rẹ́gbẹ̀ kó mẹ́ẹ̀ẹ́dẹ́jọ́ gẹ́ràdó káyẹ́rẹ́gbẹ̀ kó mẹ́ẹ̀ẹ́dẹ́jọ́ ekú rárá ọ̀pá ẹja rárá ọ̀pá mẹ́rin rárá owó mẹ́rin rárá ọmọ ẹtú ẹ̀ lára arọ́ ẹ̀ lọ́rùn. Ọdún ìrajà kéde ní ìbámu ṣùgbọ́n ẹ̀dẹ́kùn fún jẹ́ ìlabalaba fún ìfẹ́ lẹ́dùnmarè ifá kó àfihàn rẹ̀ kó fún hàn sí rere ìjọkọ̀ bí wọn káyọ̀ kò bá yọ̀ wọn kó tó náà kó rọ̀ ọ̀nà kó tó kó tẹ̀sí kó síde. Ọdún ìrajà kéde ní ìbámu ṣùgbọ́n ẹ̀dẹ́kùn olú ẹ̀mẹ̀ kìtàn ìyàrá méjì ṣòro lóògbé kọ́lé ògbí fìdí kùsà. Ọlọ́ba ńkọ́lé tán fi ní sapata. Ojú oró wọn kì í bá wọn gbé sàlẹ̀ omi. Rere nílé lójú omi. Ọ̀ṣẹ́ pàtàkì bá wọn gbé sàlẹ̀ odò. Rere nílé lójú omi. Àṣẹ rẹ́rẹ́rẹ́ wọn kì í núlẹ̀ tì. Dá fún wọn nílùú fẹ̀rẹ̀. Tọ́lé tí ń ṣẹ́fá. Tí ifá ti ń fẹ̀rẹ̀ jù wọ́n. Ọ̀rúnmìlà. Tákọ́ládé. Gẹ̀rádò. Ó ní ìwọ bó máa gbé kú. Bó máa gbẹja. Bó máa gbọtí. Bó máa gbobì. Bó máa gbẹran ńlá. Bó máa gbaṣu. Kó o má fèbínú gbà lọ́wọ́ òun o. Fẹ̀rẹ̀ rẹ jí o. Bá ara ìlú òmìnira ifá fẹ́rẹ̀ jù nínú ìjà ifá ẹtí ọ̀nà àárọ̀ ẹ̀ náà bí mo délé délé mi ò bá ẹ lé. Mo rìn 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 mi ò kó ọ̀lọ́nà. Ọpẹ́lọpẹ́ ìṣọ̀dàrà ló wá ti di òrè mi. Mo bóòkù méjì wọ́n ń jàràgbà jàràgbà lórí ewéko. Ojú ẹlẹ́gbọ̀rọ̀ kòkòǹdó ṣe é rọ̀ kanlẹ̀. Adáfọ́ba àdó àjò àlẹ̀sì tí ó làlàlà tí ó borí ẹgbẹ́ ìmọ̀lẹ̀ dúdú. Owó ńlá jẹ́ kí kára wá bá mi o. Ìlànà jẹ́ kí kára wá bá mi o.
Ọpọ́n.
Òní là ó roko létí ọpọ́n.
Ọ̀la là ó ṣàkà lágbèrò.
Ọ̀la là ó ṣàkà lágbèrò.
Ó dìje ní gbùgbùgbù. Káìtì rèwé gbọ́dọ̀ ọwọ́ ni. Kámúlé kan tí. Kámọ́nà rókà. Káfomi agbada dẹ́ran. Káfọ̀nà burúkú owó sí. Ilé fáwọn gbọba kálá.
Ilé fáwọn gbọba kálá.
Ẹ̀la gẹrẹjẹ wọn gbóòṣà. Dímúdímù àwa lẹ́dẹ̀ẹ́gbò. Ọmọkùnrin yẹ̀kẹ́ wó orí ìgbà. Onílà òdégbò oníkókóró gbogbo. A ó pẹ̀kù kan mìnìjọ mìnìjọ tí ń bẹ lérè tì. A ò gbé pépé lúpẹ̀ lọ bọ́ba lọ́yà àjò. A ò gbé gẹ̀ǹgẹ̀ àyà ẹ̀ lọ bọ́ba àdó àjò àlẹ̀sì. Ọba ọlọ́ọ̀yọ́ ló lógun. Ọba àdó àjò àlẹ̀sì ló lógun. Ẹ jẹ́ ká lọ sókè Ìmùkún. Ká lọ méwé abilẹ̀ rẹ wáyé. Fámẹ́lẹ̀ kúmọ́ o. Ó ti tilẹ̀kùn àjàgbọ́n. Wọ́n máa ró gbọ̀n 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 lẹ́sàrìṣà. Kò sí kòkòrò kan tó ń bímọ tó ń dàbí eṣinṣin. Àyàwó kàṣà bá wọn yí. Àyàwó kàṣà bá wọn bí. Àyàwó kàṣà bá wọn gbé pọ̀n. Àkòmí arágàn èsùsù o. Màmí mọ́là bẹ̀rẹ̀rẹ̀. Ní àrọ̀ péníyé péníyé. Àrọ̀ péníyé péníyé. Àrọ̀ péníyé pénira. Ó di gbẹ̀rẹ̀ kíní. Wọ́n ń pa kílàjà láṣà bàbá. Kílàjà wọn ò jẹ́ mọ́. Ó dákẹ́ ṣiriṣiri sí mi. Ó di gbẹ̀rẹ̀ kejì. Wọ́n ń pa kílàjà láṣà bàbá. Kílàjà wọn ò jẹ́ mọ́. Ó dákẹ́ ṣiriṣiri sí mi. Ó di gbẹ̀rẹ̀ kẹta. Wọ́n ń pa kílàjà láṣà bàbá. Akílàjà wọn ò jẹ́ mọ́. Ó dákẹ́ ṣiriṣiri sí mi. Ó di gbẹ̀rẹ̀ kẹrin. Wọ́n ń pa kílàjà láṣà bàbá. Akílàjà wọn ò jẹ́ mọ́. Ó ń dákẹ́ ṣiriṣiri sí mi. Olódì gbẹ̀rẹ̀ karùn-ún. Wọ́n ń pa kílàjà láṣà bàbá. Akílàjà wọn ò jẹ́ mọ́. Ó ń dákẹ́ ṣiriṣiri sí mi. Olódì gbẹ̀rẹ̀ kẹfà. Wọ́n ń pa kílàjà láṣà bàbá. Akílàjà láṣà bàbá ò jẹ́ mọ́. Ó ń dákẹ́ ṣiriṣiri sí mi. Olódì gbẹ̀rẹ̀ keje. Wọ́n ń pa kílàjà láṣà bàbá. Akílàjà láṣà ẹ̀rú bàbá mi wá jẹ́ mi tíyẹn léèrè. Wọ́n ní akílàjà wo ni mò ń perí? Ó ní akílàjà alápá kan. Ó ní akílàjà ẹlẹ́sẹ̀ kan. Ó ní akílàjà olójú kan. Ó ní akílàjà elétí kan. Ó ní akílàjà onímú kan. Kò jẹ́ wípé mò ń bòun. Kò jẹ́ wípé mò ń yìn ín. Ó ń gbà mí lójú igbájú igbájú. Ó ń kàn mí nígbò ìgbọ̀ngàn ìgbọ̀ngàn. Ó ń fọ́ kí mi dà sẹ́lù gbùgbùgbò. Ìkì mi kà kọ́dá. Ìkì mi kà ṣẹ̀dá ni. Ìkì mi kà ra bàbá bá ríwò láyé. Òṣooṣo rọ̀wọ̀ làwọn onúgbó. Olórọ̀ gbọ́dọ̀ láwọn àjálẹ̀.